Gbogbo wa, ayé ò ní já wá sí ìhòòhò. Àwọn ò ní rí ìhòòhò. Ò ní rí ìhòòhò. Ò ní dẹ́ni ẹ̀sín. Ò ní dẹ́ni ẹ̀sín. Ò ní dẹ́ni ẹ̀sín. Ẹ̀mí náà ò ní dẹ́ni ẹ̀sín. Àwọn ọmọ mi ò ní dẹ́ni ẹ̀sín. Àmín. Somebody shout hallelujah.
Hallelujah.
Èmi àti rẹ la fi fún láti mọ ohun ìjìnlẹ̀ ìjọba Ọlọ́run. Ó ní àwọn ẹlòmíràn ni a kò fi fún. Nítorí náà, èmi àti rẹ ti jẹ àkàrà ìfihàn. We have eaten the unleavened bread. Therefore, we must know what we are doing. We must know what we are doing. Nítorí náà, mo gbàdúrà fún ẹ ní òwúrọ̀ yìí. Gbogbo etí ṣe ipá èyí tó dún màhúrú màhúrú wípé ò fẹ́ paṣẹ ọwọ́ rẹ jẹ́, ẹ̀jẹ̀ iyebíye Jésù, ní orúkọ Jésù Kristi, kó gbàgbára lọ́wọ́ wọn. Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ iyebíye rẹ jẹ́ kí ó ṣàn lé wa lórí, jẹ́ ó ṣàn lé wa lórí, kó ṣàn lórí àwọn ọmọ wa. Wàá sáré gbàdúrà yìí pé àlákàlà àti ìbẹ̀wò òru.
Àlákàlà àti ìbẹ̀wò òru.
Láti inú ìpéjọpọ̀ òkùnkùn. Jáwọ́ iṣẹ́ rẹ̀ lára mi. Àlákàlà àti ìbẹ̀wò òru láti inú ìṣẹ̀dá òkùnkùn. Tí wọ́n kò lára mi. Tí wọ́n kò lára ọmọ mi. Tí wọ́n kò lára àwọn ọkọ mi. Tí wọ́n kò lára àwọn aya mi. Tí wọ́n kò lára ìjọ yìí. Àmín. Sọ́dọ̀ àdúrà. Jésù Kristi máa ń jẹ́ olùjọba lọ́wọ́ ṣọ̀fà. Gbogbo ìdí ṣàlá ìbẹ̀wò òkùnkùn. Àlá àti ìbẹ̀wò òkùnkùn. Láti inú èdè ìṣe ìsáwọ́ òkùnkùn. Ẹ̀mí mímọ́ ṣe bí ogun níwájú mi. Ṣe pátápátá. Gbogbo rẹ̀ ní kẹ́ bá mi ṣẹ́. Gbogbo ìpinnu àti ètò òkùnkùn lórí ìpinnu mi lọ́dún yìí. Bàbá, jẹ́ kó jábọ́ lulẹ̀. Jẹ́ kó ṣègbé.